Lẹ́yìn ìgbà làwọn sọ́jà tó ń lọ kọ́dà láti ìjà tán sọ́jà lọ àná ni àwọn tó dé láàjì àná ní nǹkan bí aago 1 òru táàsùn ní wọ́n tó dé. Wọ́n wá ti tún súnwájú wọn gẹ́ẹ̀tì wọn ibi tí wọ́n tún wà mọ́.
All right, these are journalists from Channel TV, and we have to be very careful around here because it's more like a barracks now, because the military officers refused to speak with us. They said we should go to their headquarters or at Ibadan, division at Ibadan, to speak with their PRO, that they are restricted to talk to civilian here. So, nonetheless, we do the captured whichever way.
Wọ́n wá ti tún súnwájú wọn gẹ́ẹ̀tì wọn ibi tí wọ́n tún wà mọ́.
A gbàládùra pé àwọn tí wọ́n kó lọ, wọ́n ó bọ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín o. Ẹ̀ní tọ́nà rú ìgbà o. Sọ̀rọ̀ wá dákun torí pé ní ìsìn ilé ìṣẹ̀lẹ̀ sórí gbogbo àwọn tá a wà ní community náà ní ìsìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ wa míì ti Sálọ.
sálọ.
Bí àwọn people tó bẹ̀rù tí ń bẹ lọ́wọ́ wọn kò sẹ́ni ó ní aṣọ sọ́jà náà wọ́n sì wọ̀. Ẹ lè mọ̀ pé wọ́n ṣe bí sọ́jà. Kọ́dà ìlú ọmọ kan títí ẹ̀ ń bọ̀, òun sọ wípé ń júwèé fún wọn kó rò pé sọ́jà nígbà wọn lọ ṣiṣẹ́ kan nígbà tí ọmọ mi báwọn.
Wọ́n gbé mọ́tò wa ni.
Ògùn mọ́tò wa machine ni.
Lásán wọn já gbà.
So torí ní ìsẹ́yìí kí a lè save, kíjọba ọ̀dà kan ràn wá lọ́wọ́ o.
Wọ́n sì já máa ń lè gbà.
Torí àwọn ẹni yìí, èèyàn burúkú ni wọ́n o. Wọ́n ràn wá lọ́wọ́ torí pé gbogbo adé ìsìnbá ti wà community ní ìsinyìí, ibí ni Yàwọ́ta ni Aláwùsá ni, so ìsáàfò jìnnà sí a. Gbogbo ohun tíjọba bá lè ṣe tí wọ́n fi ràn wá lọ́wọ́, tí wọ́n fi ní ilé a níbi tá a ti ń jẹ tá a ń mu, wọ́n dákun, wọ́n gbà wá o, wọ́n gbà wá o.
Wọ́n ti ń gbọ́ yín báyìí, agbára ọlọ́ ọ̀rọ̀ ìnáwó wà náà. So ta ni a wá lè ràn sí, àbí ọjọ́ wo ni ìjọba ní wọ́n máa ṣe meeting pẹ̀lú wọn? Ṣé gómìnà ti wá?
Gómìnà rán igbákejì wá tó, ṣùgbọ́n lónìí ni gómìnà ránṣẹ́ pé kábíyèsí wa pé kí wọ́n wá. Wọ́n wà n'Ìbàdàn ní ìsìn, kábíyèsí wa wà n'Ìbàdàn.
Ọlọ́run á sì bá wọn mọ́ wọn.
Àmín, àmín o.
Mo understand bí ọkàn yín ṣe rí. Kò sí ojú èèyàn tí ò korò sí nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀. Ìyá máa fàdúrà ran àwọn ọmọ lọ́wọ́. Wọ́n á dé láyọ̀ lágbára náà. Ẹ má wòye, a máa padà sí àlè gba nọ́mbà ìyẹn aṣojú.
Kò sí ìyọnu.
Gba nọ́mbà wọ́n máa update wọn. Ẹ ra sà.
Yes, I see, sir.
God bless you.
Thank you very much. 080 38.
This thing ó lágbára.
Wá sá padà sẹ́yìn ni.
So lẹ́yìn ìgbà làwọn sọ́jà tó ń lọ kọ́dà láti ìjà tán sọ́jà lọ àná ni àwọn tó dé láàjì àná ní nǹkan bí aago 1 òru káàsùn ní wọ́n tó dé. Wọ́n wá ti tún súnwájú wọn gẹ́ẹ̀tì wọn ibi tí wọ́n tún wà mọ́.
A gbàládùra pé àwọn tí wọ́n kó lọ, wọ́n ó bọ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín o, àmín o.
So àmì kẹ́nìkan kan ṣàwátì nù wọn.
Àmín, àmín.
So Ọlọ́run dẹ̀ bá kó sí wọn nínú ẹ̀mí ìpààyàn tó wà nínú wọn, Ọlọ́run bá kó sí wọn nínú wọn, nílé ìpààyàn kankan mọ́.
Àmín, àmín.
So gbogbo àwọn ọmọ tí wọ́n kó lọ yẹn, ọmọ ọdún 2, ọmọ ọdún 3 yẹn, á fojú ní wọn láyọ̀ àtàlàáfíà.
Àmín o.
So àwọn náà ní kẹ́yẹ ká dé bíbá ẹni láti Ìbàdàn láti wá tó ká bá yín kẹ́dùn.
Ẹ ṣé o.
So ibi tí
Ẹ ṣé o. Ẹ̀ní tọ́nà rú ìgbà o. So ẹ wá dákun torí pé ní ìsìn ilé ìṣẹ̀lẹ̀ sórí gbogbo àwọn tá a wà ní community náà ní ìsìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ wa míì ti Sálọ.
sálọ.
Bí àwọn people tó bẹ̀rù tí ń bẹ lọ́wọ́ wọn kò sẹ́ni ó ní aṣọ sọ́jà náà wọ́n sì wọ̀. Ẹ lè mọ̀ pé wọ́n ṣe bí sọ́jà. Kọ́dà ìlú ọmọ kan títí ẹ̀ ń bọ̀, òun sọ wípé ń júwèé fún wọn kó rò pé sọ́jà nígbà wọn lọ ṣiṣẹ́ kan nígbà tí ọmọ mi báwọn.
Wọ́n gbé mọ́tò wa ni.
Ògùn mọ́tò wa machine ni.
Lásán wọn já gbà.
So torí ní ìsẹ́yìí
Wọ́n sì já máa ń lè gbà.
kí a lè save, kíjọba ọ̀dà kan ràn wá lọ́wọ́ o. Torí àwọn ẹni yìí, èèyàn burúkú ni wọ́n o. Wọ́n ràn wá lọ́wọ́ torí pé gbogbo adé ìsìnbá ti wà community ní ìsinyìí, ibí ni Yàwọ́ta ni Aláwùsá ni, so ìsáàfò jìnnà sí a.
Gbogbo ohun tíjọba bá lè ṣe tí wọ́n fi ràn wá lọ́wọ́, tí wọ́n fi ní ilé níbi tá a ti ń jẹ tá à ń mu, wọ́n dákun, wọ́n gbà wá o, wọ́n gbà wá o.
Wọ́n ti ń gbọ́ yín báyìí, agbára náà ẹ̀ ní wàhálà. So ta ni a wá lè ràn sí, àbí ọjọ́ wo ni ìjọba ní wọ́n máa ṣe meeting pẹ̀lú wọn? Ṣé gómìnà ti wá?
Gómìnà rán igbákejì wá tó, ṣùgbọ́n lónìí ni gómìnà ránṣẹ́ pé kábíyèsí wa pé kí wọ́n wá. Wọ́n wà n'Ìbàdàn ní ìsìn, kábíyèsí wa wà n'Ìbàdàn.
A máa padà wá. Ẹ jẹ́ ká padà wá. Bàbá, Ọlọ́run á sì bá wọn mọ́ wọn.
Àmín, àmín o.
Mo understand bí ọkàn yín ṣe rí. Kò sí ojú èèyàn tí ò kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀. Ìyá máa fàdúrà ran àwọn ọmọ lọ́wọ́. Wọ́n á dé láyọ̀ lágbára náà. Ẹ má wòye, a máa padà sí àlè gba nọ́mbà ẹ̀yin aṣojú.
Kò sí ìyọnu.
Gba nọ́mbà, wọ́n máa update wọn. Ẹ rà sà.
Yes, I see, sir.
God bless you.
Thank you very much. 080 38.
This thing ó lágbára.